Màmá wa onínúure, oníwà ire, ènìyàn pàtàkì láwùjọ àwọn Afẹ́nifẹ́re, igi lẹ́yìn ọgbà ọ̀pọ̀ ènìyàn, ẹni tí kò fẹ́ ìbàjẹ́ ọmọnìkejì, aláàánú mẹ̀kúnnù, amọ́lẹ́wà bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀, ọmọ nílùú Ọ̀yọ́ Aláàfin Ojú Pàṣẹkẹrẹ Mádẹ, ọmọ Àtìbà, ọmọ òkò lówó pé kó gbowó, òkò ọ̀fà wípé kó gbọ́ pàálẹ̀, àṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn, kọ́mọba Ládéyẹmí lè rí nǹkan sì jẹ. Ẹ̀yin lọ́mọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún ládé fàlàfin Ọ̀yọ́ ládé wà àkòwòrádé, ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ òjò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ìlú àwọn bàbá tó bí yín lọ́mọ lónìí kárìn ká sápá, lónìí kárìn kó yé èèyàn ayẹ̀yìn kalẹ̀. Mrs Alọba Rasheedat Àyìnkẹ́, a virtuous woman, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, aya wọn nílùú Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀ yanbi ńlọ́lú, ọmọ alẹ́ rìkúpogun, ọmọ òpóró sọ, ọmọ òpó gbàjà, ọ̀kan gbòógì nínú àwọn Afẹ́nifẹ́re, ọmọ ẹgbẹ́ Ìfẹ́lóláyé Learning and Supporting Family. Now, on behalf of the whole Ìfẹ́lóláyé family, we congratulate you and your husband on the new housewarming celebration, and we wish you happy 10 years wedding anniversary and happy celebration today, Saturday 26th of April 2025. Ẹ ṣe ẹ̀kọ́ akitiyan kí ẹgbẹ́ náà kó ba lè tẹ̀síwájú, ìtẹ̀síwájú a máa bá yín ní gbogbo ọ̀nà, tí wọ́n sì panupọ̀ gbàládùra pé ilé àtúrà, ó lè ara, ó lè ẹ̀mí kò ní já yín, adé orí yín kò ní ṣíbọ́, ìgbéyàwó yín kò ní dàrú, bẹ́ẹ̀ ẹ ò ní tanáwó sàrí ọmọ, àlékún rere ni ó sì máa bá yín ní gbogbo ọ̀nà, inshallah. Special greeting from the whole Ìfẹ́lóláyé Learning and Supporting Family. We love you. Happy celebration.